Jehovah God, we honor you. Let's thank Him. Let's give that praise to Him. Let's honor the Lord. Let's thank Him for that love of God towards you. Let's bless the Lord. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ Ọlọ́run lórí ayé wa. We thank you, God. Jehovah God, we thank you. Jehovah God, we worship you. Jehovah God, we exalt you. Ìwọ tó pọ̀ nípa tàgbà, ìwọ la fọpẹ́ fún. Ìwọ la fi gbogbo èèyàn fún. Ta ló yẹ ká tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Let's lift our voice and appreciate the King for all that he's doing. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó pọ̀ nípa tàgbára yìí. Jehovah God, we honor you. Olúwa, dúpẹ́ o fún ohun tó ń ṣe. Jehovah God, we honor you. Lord, we thank you. We exalt you. Mighty God, we honor you. We honor you for who you are. A yìn ọ́ lógo fún oore rẹ nínú ayé wa. We thank you, God. We honor you, God. A yìn ọ́ fún agbára rẹ. Let's thank him. Let's give that praise to him. Let's give that honor to him. Olúwa o ṣeun lórí ayé mi. Olúwa o ṣeun lórí ọ̀nà mi. Thank him. Show your love to God Almighty. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tá a rí gbà níwájú rẹ̀ sẹ́. We thank you. Olúwa dúpẹ́ o, we honor you. Ọlọ́run, a yìn ọ́, we honor your name. A yìn ọ́ fún orúkọ rẹ̀, a yìn ọ́ fún orúkọ rẹ̀ tó ju gbogbo orúkọ lọ. A yìn ọ́ fún ìyanu tó fún ayé wa. We thank you, Lord, for your love towards us. A gbé ọ ga fún orúkọ rẹ̀ nínú ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ṣe yìí. Ọlọ́run tó ṣe ìyanu nínú ayé wa. Let's thank him. Let's worship him. Olúwa o ṣeun o. Ẹni mímọ́ Ísírẹ́lì o ṣé o. Ìwọ ni mo gbé ga. Ìwọ tó ń gbé ibi gíga. Ìwọ ni agbára wa. Ìwọ ni ipá wa. Ìwọ lẹ̀mí wa. Ìwọ all that is in all. Ìwọ ló jẹ́ ohun gbogbo fún ayé wa. We thank you, Lord. Ẹni mímọ́ Ísírẹ́lì, we honor you. Lord, we thank you. Jehovah God, we worship you. Ìwọ ló tó bẹ́ẹ̀. We thank you, God. A gbé ọ ga, bàbá. Thank him. Give your praise to him. Ẹ ká fi ọpẹ́ fún Olúwa nítorí pé ó ṣeun, nítorí pé àánú rẹ̀ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa nítorí pé ó ṣeun, nítorí àánú rẹ̀ dúró láéláé. Ẹ jẹ́ kí gbogbo wa yìn ín fún oore ńlá tó ṣe. We honor you, God. We honor you, God. We thank you, God. A fọpẹ́ fún ọ. Somebody exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Jésù mi ò ṣe o. Olùgbàlà ò ṣe o. Ó máa ṣeun mi. Ó máa ṣeun mi. Ó máa ṣeun mi. Bàbá. Ó máa ṣeun mi. Ó máa ṣeun mi. Ó máa ṣe o. Jésù mi o. Ó ṣe o. Ó máa ṣeun mi. Ó máa ṣeun mi. Ó máa ṣeun mi. Lift your voice and worship him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe o. Ẹ ká dúpẹ́ fún ohun tó Ọlọ́run ṣe nínú ayé wa. Ọba tó jẹ́ agbára fún ayé wa. Let's thank him. Show your love for him. Fẹ̀mí ìmoore hàn fún Ọlọ́run. Thank him over your life. Dúpẹ́ fún Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ayé rẹ. Thank him over your family. Thank him. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Lord, I thank you. Lord, I worship you. Lord, I honor you. Lord, I give that praise to you. Mo fi ọpẹ́ fún ọ. Mo fi ìyìn fún ọ. Mo fògo fún ọ. Mo fi ìyìn fún ọ. Mo fi ìyìn fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Olúwa o ṣeun. Igi ọgbà mi o ṣé. Agbára mi o ṣé. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run Ísírẹ́lì o ṣé. Ìwọ tó pọ̀ nípa tágbára o mà ṣé o. Let's lift our voice and worship him. Ẹ ká gbóhùn wa sókè ká yin Ọlọ́run.
Ọlọ́run ó ṣeun. Ọlọ́run ó ṣeun. Mo fìyìn fún ọ. Mo dúpẹ́ lọ́wọ́ rẹ. Mo fìyìn fún ọ. Ìwọ ni mo gbé ga. Thank him. Dúpẹ́, dúpẹ́ oore Ọlọ́run. Dúpẹ́ oore Ọlọ́run lórí ayé ẹ. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run lórí ayé wa. Ọba tó ní gbogbo agbára lọ́wọ́. Ọba tó ní gbogbo ìyìn lọ́wọ́. Let's thank him. Let's give that praise to him. Ẹ ká fọpẹ́ yẹn fún. Ẹ ká fọpẹ́ yẹn fún Olúwa. Jésù mi ó ṣe. Jésù mi ó ṣe. Jésù mi ó ṣe. Jésù mi ó ṣe. Thank you, my Jesus. Jésù mi ó ṣe. Thank you, my God. Jésù, mo fọpẹ́ fún ọ. Let's thank him. You can't thank him enough. A lè dúpẹ́ tó fún oore tọ́lọ́run ṣe inú ayé rẹ̀. Dúpẹ́ oore yìí. Oore Ọlọ́run pọ̀ lórí ayé mi o. Lord, oore rẹ̀ pọ̀. Lord, oore rẹ̀ pọ̀ lórí ayé mi. Lord, I thank you. Lord, I honor you. Lord, I worship you. Dúpẹ́ oore Ọlọ́run. Kábíyèsí, a yìn ọ́. We thank you. Kábíyèsí, a fọpẹ́ fún ọ. Kábíyèsí ńlá, a yìn ọ́ lógo. A yìn ọ́ fún oore ńlá tó ṣe. Thank him, exalt him, magnify him. Ẹ fọpẹ́ fún Olúwa. Olúwa tó ṣe ìyanu ayé wa. Olúwa tó ṣe ìyanu ayé ọmọ wa. Olúwa tó ṣe ìyanu ilé wa. Thank him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù yóò ṣe. Jésù ṣe. Jésù, mo dúpẹ́. Jésù, mo fìyìn fún ọ. Jésù, a gbé ọ ga. Thank him. Dúpẹ́ oore yìí. Oore Ọlọ́run lórí ayé wa. Oore Ọlọ́run lórí iṣẹ́ wa. Oore Ọlọ́run lórí ọ̀nà wa gbogbo. Oore Ọlọ́run nínú ilé wa gbogbo. Dúpẹ́ oore Ọlọ́run yìí. Oore Ọlọ́run tó pọ̀ bí iyanrìn. Oore Ọlọ́run tó pọ̀ lórí ayé wa. Let's just worship him and give that praise to him. Dúpẹ́, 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 dúpẹ́. Father, we thank you. Father, we honor you. Father, we worship you. Father, we exalt you. Father, we magnify you. A gbé ọ ga fún oore rẹ lórí ayé wa. A yìn ọ́, dúpẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù. Ìwọ lọpẹ́ yẹ. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní Ẹ̀mí Mímọ́ o. Á tóbi jù o ṣeun. Ẹ ká dúpẹ́. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní Ẹ̀mí Mímọ́ o. Á tóbi jù o ṣeun. Ẹ ká dúpẹ́. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ yẹ ọ́ bàbá mi. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní Ẹ̀mí Mímọ́ o. Á tóbi jù o ṣeun. Let's lift our voice and worship him. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ yẹ ọ́. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní bàbá. Ọpẹ́ rẹ dà. Ìwọ lọpẹ́ yẹ olóní ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olóní Yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun. Ìwọ lọpẹ́ tọ́ sí. Ìwọ lọpẹ́ yẹ olórí bàbá. Òun lọpẹ́ yẹ. Ìwọ lọpẹ́ yẹ olórí ọmọ. Ìwọ lọpẹ́ yẹ olórí ẹ̀mí mímọ́ o. Atóbi jù o ṣeun. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣàánú fún ọ. Let's thank him. Let's show our love for him. Let's glorify him. Let's bless the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó pẹ́ yẹ, ọba tí gbogbo ìyìn yẹ, ọba tí gbogbo ògo yẹ. Òun lọ́pẹ́ tọ́ sí. Òun lọ́pẹ́ ayé wa tọ́ sí. Let's give it back to him. Let's worship him and honor him. Lift a voice and worship the Lord. Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ o. Olúwa, ìyìn yẹ. Ìyìn yẹ lórí ayé mi, bàbá. Let's thank him. Let's appreciate him. Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ. Ìwọ ni ìyìn yẹ lórí ayé mi. Lift a voice and honor him. Lift a voice and give that praise to him. Lift a voice and worship him. Olúwa, ìwọ lọ́pẹ́ yẹ. Lord, I honor you. Lord, I honor you. Lord, I honor you. Dúpẹ́ fún oore Ọlọ́run. Dúpẹ́ fún oore Ọlọ́run. Dúpẹ́ fún àánú Ọlọ́run. In Jesus' name, our Lord, we pray. Let's begin to ask the Lord, my Father, forgive all my sin. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ pe orúkọ Jésù mọ̀ṣíkà torí àwọn akàtà wa. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Let's pray. Let's ask the Lord, the Lord God of heaven, to forgive every sin in our heart. Ẹ pe orúkọ Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run alààyè. Father, forgive me all my sin. Ẹ pé Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Latori amasuto korabata. Riposonto lemesintelebo. Ẹ pe orúkọ Jésù, Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ask the Lord to forgive every sin in our heart. In the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Father, forgive me all my sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Let the blood of Jesus cleanse you from every sin. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi. Let the blood of Jesus wash you. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí tọ́mátọ́má. Ẹ jẹ́ á gbàdúrà. Kí ẹ̀jẹ̀ Jésù kó wẹ̀ ọ́. That the blood of Jesus Christ should cleanse you. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ilé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Ẹ gbà ládùúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Father, wash me in your blood. Ẹ jẹ́ á pé Jésù mi ta wà. A máa kórè, a máa ṣí kó la wa. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Ah, Father, wash my life in your blood, O God. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Father, wash me in your blood. Ẹ jẹ́ á pe orúkọ ẹ̀jẹ̀ Jésù wẹ̀ mí. In the name of Jesus, let the blood of Jesus Christ cleanse you. Let the blood of Jesus Christ purify you. Let the blood of Jesus Christ sanctify you. Ẹ pe orúkọ Jésù. That the blood of Jesus, ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ayé mi, cleanse me, wẹ̀ ayé mi, wash me. Ní kàtórí àwọn ṣíkàláwà, ẹ jẹ́ á gbàdúrà. Olúwa Ọlọ́run alààyè, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi lónìí o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ iṣẹ́ mi lónìí. Ẹ sọ fún Jésù, gbogbo ènìyàn. Ẹ pè é. Olúwa, fi ẹ̀jẹ̀ wẹ̀ ayé mi. Mọ̀tálíà nanamako paraba lẹ́kàntẹ́lẹ̀ ẹsẹ̀ ń dẹ́ o. Ẹ pe orúkọ Jésù. Ìwé ẹ̀jọ̀ dágùtà, wẹ̀ ayé mi, wẹ̀ ilé mi ní orúkọ Jésù. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ẹ̀jẹ̀ ńlá rẹ̀ fi wẹ̀ ayé mi. Ẹ̀jẹ̀ ńlá rẹ̀ fi wẹ̀ ayé ọmọ mi. Ẹ̀jẹ̀ ńlá rẹ̀ fi wẹ̀ iṣẹ́ mi. Ẹ gbà ládùúà. Orúkọ Jésù. Làkúṣàkùràtà. Daddy, in the name of Jesus, wash me in your blood, O God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lónìí. Bá ayé mi pàdé. Lord, I run to you tonight.
Lord, meet me at the point of my need. Ẹ pe orúkọ Olúwa, mo tọ̀ wá lónìí, bá iṣẹ́ mi pàdé. Ẹ pe orúkọ Jésù pé Ọlọ́run àtọ̀ Ọlọ́run wá lónìí o. Pé kí Ọlọ́run kó bá ayé wa pàdé. Ẹ pe orúkọ Jésù, àtọ̀ wá lónìí bàbá. Olúwa, bá ayé mi pàdé. Ìwọ ayé mi gbà àtúnṣe. Ní orúkọ ayé mi gbà àtúnṣe. Ẹ sọ fún Ọlọ́run. Orúkọ Jésù, Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ayé mi ṣe. Olúwa tú ilé mi ṣe. Olúwa tú ọ̀nà mi ṣe. Ẹ pe orúkọ Jésù kọ́lọ́run kó tú ọ ṣe lónìí. Ẹ sọ fún Jésù, Olúwa tú mi ṣe. Ìwọ ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn, tú ayé mi ṣe. Ẹ pe orúkọ, ìwọ ẹ̀jọ̀ ọ̀dọ́ àgùntàn, tú ilé mi ṣe. Ẹ sọ fún Ọlọ́run kọ́lọ́run kó tú orí rẹ ṣe. Olúwa tú ayé mi ṣe. Ìyá ayé mi gba ojútùú. Ẹ já pe orúkọ Jésù. Ayé mi yìí gba ojútùú. Ẹ pe orúkọ Jésù dáadáa. Orí mi gba ojútùú. Iṣẹ́ mi gba ojútùú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ayé mi gba ojútùú. Ọlọ́run lánàá gbàdúrà. Ẹ jẹ́ kí ayé mi gba ojútùú. Lift your voice to God. Olúwa, jẹ́ kí ayé mi gba ojútùú. Ìwọ ayé mi gba ojútùú. Let God begin to repair your life now. The Lord your God begin to remold your life. Olúwa, jẹ́ kí ayé mi gba ojútùú. Ẹ kọ̀rọ̀ mi kó láti ṣe. Can you lift your voice and pray? Let God of heaven begin to repair. Let God of heaven begin to reform. In the name of Jesus. Your life right now. In the name of Jesus. Ayé mi sẹ́. Olúwa ló gbójútùú. Ní orúkọ Jésù. Ẹ pé orúkọ Jésù. The Lord begin to do something new in your life. Kó bẹ̀rẹ̀ ṣe ohun tuntun ní ayé rẹ̀. Ayé rẹ̀ gba ojútùú. Ní orúkọ Jésù. Rìpásítò làwà. Ayé mi gba ojútùú. Ẹ já pé Jésù. Ìwọ orí mi gba ojútùú. Ayé mi gba ojútùú. In the name of Jesus. Ẹ jẹ́ ká sọ fún Ọlọ́run. Rasekotole mashikaba. Ìwọ ayé mi gba ojútùú. In the name, let God of heaven reform your life now. Ní orúkọ Jésù, kí Ọlọ́run ọ̀run kó tú ayé rẹ ṣe. Olúwa, tú ayé mi ṣe. Olúwa, tú ayé mi ṣe. In the name of Jesus. Ẹ sọ dàdúà pé kí Olúwa Ọlọ́run alààyè kó tú ayé wa ṣe. In the name of Jesus. Mazikoko rapatia. Ask the Lord to change our life. Ask the Lord to change our story. In the name of Jesus. Ask the Lord to change our life. Ní orúkọ Jésù. Olúwa, yà ayé wa sí mímọ́ lónìí. Ní orúkọ Jésù. Rìpàṣí kalaba. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa, yà ayé mi sí mímọ́. Ní orúkọ Jésù, ayé mi kó gba ojútùú. Ẹ sọ fún Jésù. Ayé mi kó gba ojútùú. Ní orúkọ Jésù. Ilé mi kó gba ojútùú. Ayé ọmọ mi kó gba ojútùú. In the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run. Ayé mi kó gba ojútùú. Sọ fún Jésù bẹ́ẹ̀. Mo take látàrí. Somebody pray that prayer. La kosontoleme. La prando sakayawa. Olúwa, ayé mi kó gba ojútùú. Iṣẹ́ mi kó gba ojútùú. Ní orúkọ Jésù. Matoria mashikolaba. Riposontoleme. Ẹ sọ fún Ọlọ́run. Ayé mi kó gba ojútùú. Ní orúkọ Jésù. Ayé mi kó gba ojútùú. Ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Ìyanu mi ṣẹlẹ̀. Somebody, let my miracle happen today. Ìwọ ìyanu ayé mi ṣẹlẹ̀. Ìwọ ìyanu ayé mi ṣẹlẹ̀. Ẹ sọ fún Jésù pé kí ìyanu ayé yín kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ó yẹ gbàládùá. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. In the name of Jesus. Rapatolia masikoraba. Ẹ sọ fún Ọlọ́run. Ìyanu ayé mi ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Somebody pray. Let my miracle happen in the name of Jesus. Ẹ sọ fún Ọlọ́run. Ìyanu ayé mi ṣẹlẹ̀ lórí ọmọ mi. Ìyanu ayé mi ṣẹlẹ̀ lórúkọ Jésù. Ìyanu ayé mi ṣẹlẹ̀. Ẹ gbàládùá pé kí ìyanu ayé wa ṣẹlẹ̀ nínú ọdún yìí, nínú oṣù yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ask the Lord, Daddy, arise and favour me this year. Dìde kó fojú rere fún ayé mi. Arise, O God, favour me this year. Olúwa, nínú ọdún yìí, jẹ́ n rí ojú rere rẹ. In that, let Jehovah God favour you. Let Jehovah God favour your life. Olúwa, jẹ́ kí n rí ojú rere ní ìrìn àjò ayé mi. In my journey of my life. Olúwa, jẹ́ kí n rí ojú rere ní ìrìn àjò ayé mi yìí. Ó yẹ sọ́dàdúà in the name of Jesus. Ó orúkọ Jésù.
God of heaven must favor you. In the name of Jesus, my life shall be favored. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ rí ojú rẹ lọ́dún yìí o. Olúwa Ọlọ́run alààyè. Let me experience your favor this year. Ẹ kí n ojú rẹ Ọlọ́run. Ojú rẹ Ọlọ́run, that your favor that will lift up, that favor that open doors, that your favor that release grace of God's blessing. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ rí ojú rẹ nínú ayé mi lónìí. In the name of Jesus, open your heart to Him. My Lord and my God, let me experience your favor in my life. Let me experience your favor in my home. In the name of Jesus. Favor of the Lord. Ojú rere Ọlọ́run. Favor of the Lord. Ojú rere Ọlọ́run nínú ayé mi lọ́dún yìí. In my life. In every area of my home. Ojú rere Ọlọ́run. Ẹ gbàládùá. Ojú rere Ọlọ́run. Ní orúkọ Jésù. Favor of God over my life and my children. Ojú rere Ọlọ́run ní ayé ọmọ mi gbogbo. Ojú rere Ọlọ́run ní ìrìn àjò mi. Somebody pray. Let favor of God locate my life. Ojú rere Ọlọ́run wá ayé mi rí. Favor of God turn things around for me. Yí ohun gbogbo padà síre fún mi. Turn things around. Ojú rere Ọlọ́run jẹ́ inú ayé mi lónìí. Somebody pray. Ah, mashinto yaba. Mẹ́kọ́ntẹ́lẹ̀ mashintelebo. Ojú rere Ọlọ́run ní orúkọ Jésù ní ìrìn àjò ayé rẹ ní orúkọ Jésù. Ojú rere Ọlọ́run ní ìrìn àjò ayé ọmọ rẹ. Olúwa, jẹ́ kí ayé mi rí ojú rere. In the name of Jesus, my Lord and my God. Masoko rosatayawa matoria mashikura ripatelia masontorebo matikari masikelebo. In the name of Jesus. Olúwa, jẹ́ kí n rójú rere rẹ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n rójú rere rẹ. Rapasiko rabatayaba. In the name of Jesus. Ẹni máa Ísírẹ́lì, jẹ́ kí n rójú rere rẹ, my Lord and my God, ní orúkọ Jésù. Ripasiko tolawo. Open your heart to God, my Lord and my God. Masito ramashikaba repasinto lebo. Open your heart to God, my Lord and my King. Masintelebo. Ask the Lord. Olúwa, jẹ́ kí n rójú rere rẹ. In the name of Jesus. Ask the Lord, my Lord and my God. Masito reba. Olúwa, jẹ́ kí n rójú rere rẹ. In Jesus' name, our Lord, we pray. Orúkọ Jésù. Olúwa, ràn ayé mi lọ́wọ́. Help me, O God. Ràn mí lọ́wọ́ níbi àdúrà. Let my prayer be answered. Olúwa, ràn mí lọ́wọ́ nínú àdúrà mi. Help me in my place of prayer. Ayé mi ò gbọdọ̀ gbàgbànú àdúrà mọ́. No more that you pray in vain. Ayé mi ò gbọdọ̀ gbàgbànú àdúrà mọ́. Mi ò gbọdọ̀ gbàgbànú àdúrà mọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa, ràn mí lọ́wọ́. Help me in my place of prayer. Olúwa, ràn mí lọ́wọ́ níbi àdúrà. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ràn ọ́ lọ́wọ́ níbi àdúrà yìí. The Lord Jehovah God to help you in place of prayer. O ò gbúdọ̀ gbàgbànú àdúrà o. Ayé rẹ̀ ò gbúdọ̀ gbàgbànú àdúrà. Mi ò gbúdọ̀ gbàgbànú àdúrà. Lord, help me in the place of prayer. Ẹ sọ fún Jésù pé kí Jésù kó ràn ọ́ lọ́wọ́ in this place of prayer. Ẹ̀mí máa ràn ayé mi lọ́wọ́. I want to begin to lift up voice and Lord God of heaven to help you. Ẹ pe orúkọ Jésù. Ìrànlọ́wọ́ dìde fún mi níbi àdúrà. Ẹ fún mi ní ìtura. Ẹ fún mi ní ìtura. Ẹ fún mi ní ìsinmi. Ó yẹ sọ dàdúrà ní orúkọ Jésù. Father, in the place of prayer, oh God, níbi àdúrà, Olúwa ràn mí lọ́wọ́. Ní orúkọ ẹjọ́ gbà. Olúwa ràn àwọn èèyàn lọ́wọ́ in that place of prayer. Ní orúkọ Jésù, kọ́ọ̀rùn kó ràn yín lọ́wọ́. Ní orúkọ Jésù, gbogbo ènìyàn yìí. Ah, masaida masaida. Mo torí àmàkùn tẹlẹbọ. Let Jehovah God help you in the place of prayer. Receive help. Níbi àdúrà, gba ìrànlọ́wọ́ yẹn. That help that you are seeking the face of God for. Níbi àdúrà, ìrànlọ́wọ́ tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, gbà á. Ní orúkọ Jésù. Níbi àdúrà, ìrànlọ́wọ́ tó ń béèrè Olódùmarè, gbà á. Rapatoria mashikalaba. Ìrànlọ́wọ́ tó ń béèrè lọ́wọ́ Olódùmarè, gbà á. In that place of prayer, help that you are seeking for, help that you are praying for, help that you are looking unto God for. Ó yẹ ẹ rí gbà lónìí o. Ó yẹ ẹ rí gbà lónìí o. Ìrànlọ́wọ́ tẹ̀ ń béèrè lọ́wọ́ Ọlọ́run. Ìrànlọ́wọ́ tẹ̀ ń béèrè lọ́wọ́ Olódùmarè. Receive it now. Ní orúkọ Jésù. That help before the Lord that you are yearning for to receive. Ìrànlọ́wọ́ tó ń béèrè Lọ́wọ́ Ọlọ́run. Ó yá, gbà á. Receive it now. That ìwọ lẹ̀kùn ìrànlọ́wọ́ ẹ̀ ṣí sílẹ̀. Àmà kórè àmà ṣáìdà. Ìwọ lẹ̀kùn ìrànlọ́wọ́ ẹ̀ ṣí sílẹ̀ fún ayé àwọn èèyàn yìí. Let that doors for help in your life open today. Ilẹ̀kùn rẹ̀ ńlá nínú ayé yìí ṣí sílẹ̀. That door indoyamakushokolaba, let it open today. Ẹ sọ́dàdúà. Ìwọ lẹ̀kùn ògo mọ̀ṣíndòlẹ́mà, ìwọ lẹ̀kùn ògo sí fún ayé àwọn èèyàn yìí. Ó yá, ó yá, yá, màmá lànà ó gbàdúrà nanórí amakusondia rikandole masondolebo. Ẹ sọ fún Ọlọ́run, ìwọ lẹ̀kùn ìmúṣẹ ṣí o. Open that doors, open that door, oh God, in my life, in the name of Jesus. In Jesus' name we pray. Ẹ orúkọ Jésù, ayé mi gba ìdáláre. I say my life receive freedom. My life has been justified. Ọlọ́run ti dá ọ láre. Ayé mi gba ìdáláre. Let my life be justified, oh God. Ayé mi gba ìdáláre, gba ìdáláre lọ́wọ́ amú afẹ́ ẹjọ́ ẹni sùn. Let your life be justified in the name of Jesus from the hand of the accuser. Ní orúkọ Jésù, ayé mi gba ìdáláre. Ó yẹ sọ fún Jésù, ayé mi lónìí, ó yá gba ìdáláre. Ó yẹ màmá ẹ gbà ládùúà. Orúkọ Jésù, Olúwa fún ayé mi ní ìdáláre. Olúwa fún ayé mi ní ìdáláre. Ní orúkọ Jésù, Olúwa fún ayé mi ní ìdáláre. Ẹ sọ fún Jésù, ẹ má fún ayé mi ní ìdáláre. Màá sípò torí àmà sí ntìlẹ̀ o. Ẹ fún ayé mi ní ìdáláre. Ẹ gbàládùá, Olúwa fún mi ní ìdáláre nínú ọdún yìí to move me forward in the name of Jesus. Ẹ fún mi ní ìdáláre ní orúkọ Jésù to favour my life. Ẹ pọ orúkọ Jésù, ẹ fún mi ní ìdáláre nínú ọdún yìí. Ẹ fún mi ní ìdáláre nínú oṣù yìí. Ẹ pé Jésù pé kí Olúwa kó fún ọ ní ìdáláre. Olúwa kó dá yín láre. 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 Olúwa kó dá Jehovah justify you. Let Jehovah God set you free in the name of Jesus. Let Jehovah God release you in the name of Jesus. In Jesus' name, our Lord, pray. Let's say, Lord, as on today, let doors open. Whatever I lay my hand to do, gbogbo tí bá dáwọ́ láti ṣe, in the name of Jesus, lórúkọ Jésù, let grace and success rest upon it. Kí orí ọ̀fẹ́ àtàṣeyọrí bà lé. Whatever lay my hand to do, O God, in that let there be success in all my endeavors. Ẹ jẹ́ kí àṣeyọrí kó bà lé iṣẹ́ ọwọ́ mi látòdì lọ. Iṣẹ́ ọwọ́ mi láti sọ kó gba success ní àmúbọ̀ àtàṣetì kúrò ní ọ̀rọ̀ mi ní orúkọ Jésù. Failure, stagnancy out of my life, out of my life, out of my life. Disappointment out of my life. Ẹ pọ orúkọ Jésù. Let it out of your life. Àmúbọ́nú ayé mi pòórá o. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ah, lè délé mẹ́kẹ́ tẹ́lẹ̀ mẹ́kẹ́lẹ́ bọ̀ làkúrabà tẹ́kẹ́lẹ́ bẹ́gẹ́lẹ́ bọ̀ látẹ́kẹ́rẹ́ má sí kórabà. Ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ, ó yẹ. Ìwọ ẹ̀mí àmúbọ̀ nínú ayé mi pòórá. Ó yẹ, ó yẹ, orúkọ Jésù yẹn. Ní orúkọ Jésù, kó pòórá. Ẹ̀mí àmúbọ̀, you spirit of failure, out of my life, out of my home, out of my family. Ẹ jáde kúrò lé mi, ẹ jáde kúrò nílé mi ní orúkọ Jésù. Ẹ̀mí àmúbọ̀, the spirit of disappointment, ní orúkọ Jésù, ẹ̀mí ìfàsẹ́yìn, ẹ jáde nínú ayé mi. Ẹ jáde, ẹ jáde, ẹ jáde nínú ayé àwọn èèyàn yìí. I don't know that very thing in your life, but you can call upon the Lord. The Lord will send it out. Ẹ jáde, ẹ jáde nínú ayé àwọn èèyàn yìí. In Jesus' name, our Lord, we pray. Ayi Masaida, thank you, brother. Olúwa kó gbàdúrà fún Péjú. Olúwa kó sọ̀rọ̀ fún Péjú. I don't know whether someone is here on this line that your name is Péjú. Lórúkọ Jésù, Olúwa kó súre fún ọ. Olúwa kó súre fún ọ. Lórúkọ Jésù, Olúwa kó súre fún ọ. Ohun rere ò ní bàjẹ́ mọ́. Lórúkọ Jésù, ohun rere ò ní sọnù mọ́. Lórúkọ Jésù, ohun rere ò ní bàjẹ́ mọ́. Bẹ́ẹ̀ ni ohun rere ò sì ní sọnù mọ́. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ohun rere ò ní bàjẹ́ mọ́ o. Bẹ́ẹ̀ ni ohun rere ò sì ní sọnù mọ́.
Ẹ porúkọ Jésù. Ẹ porúkọ Jésù mi tẹ́ wá. Olúwa, gbé àsíá ayé mi sókè. Lift my flag of my life up. Jésù ní ó jẹ́ àsíá fún ayé wa. Ó ní, "If I can be lifted up, I will draw man to he will draw man to himself." Olúwa, gbé àsíá ayé mi sókè tí ayé ò fi rí, tí olóore ò fi rí mi. Olúwa, gbé àsíá ayé mi sókè ju ètò ọ̀tá fún ayé mi lọ. For the plans of enemy concerning life. Olúwa, gbé àsíá ayé mi òkè ní orúkọ Jésù, kó ògo, ohun ògo kó ṣẹlẹ̀. Ẹ jẹ́ á gbàdúrà. Ẹ orúkọ Jésù, gbogbo èèyàn. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbà, àsíá ayé mi ni gbé òkè. Ẹ sọ fún Ọlọ́run that let God lift the flag of your life. Wọ́n àsíá ayé mi bẹ̀rẹ̀ sí fẹ́ ní orúkọ Jésù. Wọ́n àsíá ayé àwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí fẹ́. Let every flag of your children, mata katoyama rosentelewo, ẹwọ àsíá ayé mi bẹ̀rẹ̀ sí fẹ́, bẹ̀rẹ̀ sí fẹ́ ju tọ̀tá lọ ní orúkọ Jésù, pẹ̀lú fẹ́ ju tọ̀tá lọ. Àsíá ayé yín lónìí ní orúkọ Jésù kó bẹ̀rẹ̀ sí fẹ́. Ẹyẹ sọ́dàdúà ní orúkọ Jésù. Olúwa, jẹ́ ká sí àsíá, the flag of your life, ó bẹ̀rẹ̀ sí fẹ́ kí olóore mi rí mi ní orúkọ Jésù, kó olóore rẹ rí ọ ní àsíá ayé rẹ, your flag of your life, ó bẹ̀rẹ̀ sí fẹ́ kí olóore kó rí ọ ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àsíá ayé mi kó bẹ̀rẹ̀ sí fẹ́. Somebody pray. Ẹ gbà ládùúà. Olúwa Ọlọ́run aláyè, ẹ kí àsíá ayé mi fẹ́, kó máa fẹ́ lọ. Àsíá ayé rẹ kó máa fẹ́ lọ ní orúkọ Jésù. Àsíá ayé ọmọ rẹ kó máa fẹ́ lọ, kó máa fẹ́ ní orúkọ, kó lóore pàdé wọn, that the helpers of destiny to locate them. Gbogbo àsíá táyé ní kó máa fẹ́ mọ́ o, ní orúkọ Jésù, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ó yá, bẹ̀rẹ̀ sí fẹ́ lọ́wọ́lọ́wọ́. Begin to blow in the name of Jesus. Attract good things. Ó bẹ̀rẹ̀ sí pé oore wá. Attract the blessing of God ní orúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí mú oore wá, ó bẹ̀rẹ̀ sí mú ayọ̀ wá ní orúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí mú ògo wá ní orúkọ Jésù. Ìbànújẹ́ kó jáde. In Jesus' name, our Lord, we pray. Ẹ pé orúkọ Jésù. God, name of Jesus. Olúwa, àní láti ṣiṣẹ́ lọ, fà mí ní ọwọ́ sókè. Lift me up. Fà ayé mi lọ́wọ́ sókè. Ẹ jẹ́ kí n kúrò nínú ẹrẹ̀fọ̀ ìtìjú. Let me come out of every mud of shame. Ẹ jẹ́ kí ayé mi kù nínú ẹrọ̀fọ̀ ìtìjú. Ẹ fà mí lọ́wọ́ sókè. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ah, Natalia Makurabaya lè kandele sandelebo repotokedebo. Your life must come out of crawling. Ayé mi kó kù nù ìrákòrò. Ó yẹ ìgbàdúà. Ayé ọmọ mi kù nù ìrákòrò. Ó yá, orí mi kù nù ìrákòrò. Iṣẹ́ mi kù nù ìrákòrò. Somebody pray. Latoria makatayaba matoria makaraba sandia la prando sikelebo. Ayé yín, àwọn èèyàn yìí, ní orúkọ Jésù, ayé àwọn èèyàn yìí, ó yẹ kó kù nù ìrákòrò. In the name of Jesus, let their life out of crawling. Let their life, ayé wọn ní orúkọ Jésù, ó yẹ kó nù ìrákòrò. Let your life come out of crawling. Ayé yín lónìí ní orúkọ Jésù kó kó nù ìrákòrò. Begin to overtake. Ninda lapatoka patayaba masotori meshekelebo matoria masantelebo lakoria mashikelebo lakoria makatalabo. Begin to overtake. Mashikolabayaba matikerebasentelebo. Begin to overtake ní orúkọ Jésù. Begin to overtake in the name of Jesus. Open your heart to pray. Begin to overtake. Let good things begin to happen. Begin to overtake right now. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí láṣeyọrí ní orúkọ Jésù. Kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní ohun tó pè ní àṣeyọrí. Begin to overtake. Begin to recover everything that is yours. Gbogbo ohun tó jẹ́ tiẹ̀, ọ̀run kó bẹ̀rẹ̀ sí gbé padà fún ọ ní orúkọ Jésù. Gbogbo ohun tó jẹ́ ti tẹ̀yìn ní orúkọ Jésù, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á, ẹ gbà á. In the name of Jesus, receive it now. No more delay, no more deny. In Jesus' name we pray. Ẹ porúkọ igbe ayọ̀, igbe àṣeyọrí, sound for joy. Let it begin in my life.
Ayé ní pé kó má dùn. That sound for joy. Ayé ní pé igbe ayọ̀ ẹ má dùn lé rẹ. Igbe ayọ̀ bẹ̀rẹ̀ sí dún lé mi, bẹ̀rẹ̀ sí dún nínú iṣẹ́ mi. A sound for joy. Ẹ pé orúkọ Jésù. Ohun ayọ̀ kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí ọ̀nà mi gbogbo. Ẹ pé orúkọ Jésù. Igbe ayọ̀ kó dún lé mi. Igbe ayọ̀ kó dún lórí iṣẹ́ mi. I don't know what you have been waiting for. Èmi ò mọ tó ń dúró dè. Ẹ pé, èmi ò mọ tẹ́ ń béèrè. Olúwa, jẹ́ kí igbe ayọ̀ dún lé mi. Sound for joy. Alakatatatadaba. Igbe ayọ̀ kó dún lórí ilé mi, kó dún lórí iṣẹ́ rẹ̀. Pé kọ́lọ́run kó jẹ́ kí igbe ayọ̀ dún lórí ilé rẹ̀. Ní orúkọ sound for joy in my life. Olúwa, jẹ́ kí igbe ayọ̀ dún lórí ilé mi o. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí igbe ayọ̀ dún lórí iṣẹ́ mi. Olúwa, ẹ jẹ́ kí igbe ayọ̀ dún lé mi. Ọlọ́run lanu gbàdúrà. Ó dandan ni o. Báyé fẹ́ bí ayé kọ̀ ní tó tatata yaba. Whether they like it or not. Igbe ayọ̀ dún lórí ilé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí igbe ayọ̀ dún lórí iṣẹ́ mi. Ẹ pé Jésù dáadáa. Olúwa, Olúwa tó pọ̀ ní pàtàgbára. Ẹ jẹ́ kí igbe ayọ̀ dún lórí mi. Jésù, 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 Jésù. Olóore ọ̀fẹ́. Ó yá o, Jésù. Aláàánú mi. Ṣàánú mi o, ojú máa tì mí. Jésù, olóore ọ̀fẹ́, olóore ọ̀fẹ́ ńlá. Jésù, olóore ọ̀fẹ́, ọwọ́ rẹ̀ dà. Jésù, aláàánú mi o, ṣàánú mi o, ojú máa tì mí. Jésù, olóore ọ̀fẹ́, orúkọ Jésù, oní Jésù, olóore ọ̀fẹ́, alágbára gíga, Jésù, aláàánú mi o, ṣàánú mi o, ẹbí máa yọ̀ mí. Jésù, óyá óyá, olóore, óyá, orúkọ Jésù, Jésù, ìjọba olóore ọ̀fẹ́, alágbára ò bàbá, Jésù, aláàánú mi o, ṣàánú mi o, kẹ́bí máa gàn mí. Jésù, olóore ọ̀fẹ́, orúkọ Jésù, wọ́n ní Jésù, olóore ọ̀fẹ́, Jésù, aláàánú mi o, ṣàánú mi o, ayé máa yọ̀ mí. Jésù, olóore ọ̀fẹ́, óyá óyá, ṣàánú mi o, kábí máa yọ̀ mí. Jésù, olóore ọ̀fẹ́. Ẹ pé orúkọ Jésù, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Let my miracle happen. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ fún mi. Let my miracle happen. You have been waiting for it. O ti ń dòde. You have been calling for it. O ti ń pè fún. Now kó wá farahàn. Ó yá, jọ̀ọ́ ṣẹlẹ̀. O ti béèrè fún. You have asked for it. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu ayé mi ṣẹlẹ̀ ní ọdún yìí. Ó yẹ sọ́dàgbà orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Máa tó kó la máa ká tala gaba. Máa kókó la máa sikele gaba. Máa sokó la máa tekele bọ̀. Máa sikele bá kalaba santelebo. Máa torí a máa sikele bọ̀. Ní orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. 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 Ní orúkọ Jésù. Rosatolia makorabaya. Repatukele masantelebo. Masintolebe sintelebo. Orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀. Nàtẹ́lẹ̀ àmà ṣíkàlàbà. Masintolebe kiraba. Ó yá, orúkọ Jésù. Let my miracle happen. Ẹ jẹ́ kí ìyanu ayé àwọn èèyàn ṣẹlẹ̀. Olúwa, jẹ́ kí wọ́n rí ìyanu yẹn. Jẹ́ kí wọ́n rí ìyanu yẹn lórí ọmọ. Jẹ́ kí wọ́n rí ìyanu yẹn lórí iṣẹ́ wa. Let their miracle happen. Now, somebody pray. Ìyanu ayé mi ṣẹlẹ̀. Mo ti ń dúró dè wọ ìyanu yìí. And you are waiting for it. Rapatoriama. Olúwa, jẹ́ kí ìyanu ayé mi ṣẹlẹ̀. Somebody pray that prayer. Gbàládùá.
Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ìyanu ayé mi ṣẹlẹ̀. Àmàkàtàlábàgàbà. Ọmọ Ọlọ́run, lanu gbàdúrà. O bá pe Jésù mi tó wà. Olúwa, ìyanu ayé mi tó ṣẹlẹ̀. Ìyanu ayé mi tó ṣẹlẹ̀. Ìyanu kó ṣẹlẹ̀ nílé mi. Somebody pray. Ìyanu kó ṣẹlẹ̀ nílé mi. Ìyanu kó ṣẹlẹ̀ nílé mi. Ìyanu kó ṣẹlẹ̀ nílé mi. Gbà orúkọ Jésù. Ìyanu kó ṣẹlẹ̀ lórí iṣẹ́ mi. Ìyanu kó ṣẹlẹ̀ ní ọ̀nà mi. Àní gbàdúrà pé kí ìyanu kó ṣẹlẹ̀ nínú ilé rẹ ní orúkọ Jésù. Ẹ kí ìyanu mi ṣẹlẹ̀. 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 Ó yá, ó yá, ó yá, ó yá. Let your miracle happen. Olúwa, ẹ fi ìyanu mi kó ṣẹlẹ̀. Ìyanu mi kó ṣẹlẹ̀. Let my miracle happen. Olúwa, let my joy happen. Ah, ìyanu mi kó ṣẹlẹ̀. Ẹ gbàládùá. Olúwa, ní orúkọ Jésù, ẹ jẹ́ kí ìyanu ayé àwọn yẹn ṣẹlẹ̀. Ọlọ́run, ẹ jẹ́ kí ìyanu mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Somebody pray. Ẹnìkan gbàládùá, ìyanu rẹ tó ti retí, that your miracle that you have been waiting for, ní orúkọ Jésù. Ìyanu tí mo máa ń gbàdúrà fún, tí mo fẹ́ rí lórí ọmọ mi, that miracle that I want to see in life of my children, tí mo fẹ́ rí nínú ilé mi, that your miracle, ní orúkọ Jésù, let it begin now. Olúwa, ìyanu ayé mi ṣẹlẹ̀ ní orúkọ Jésù. Ìyanu ilé mi ṣẹlẹ̀. Ìyanu ayé ọmọ mi ṣẹlẹ̀. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Má wò mí níran. Olúwa, gbẹ́jọ́ mi rò lọ́wọ́ àfi ayé ẹni sùn, àfi ayé ẹni jìyà, from that power tormenting that suffered our life. Olúwa, gbẹ́jọ́ mi rò. Olúwa gbẹ. Let God, let Jehovah God plead your case. Bó ṣe wí kí ọ̀run kó gbẹ́jọ́ ẹ̀rọ agbẹjọ́rò ọ̀run o. Yá dáadáa bàkó tó kàpáyà from the hand of prosecutor for ẹ fẹ́ bẹ́ẹ̀ ni fún ọ̀rọ̀ olùfisùn adánilẹ́jọ́. Olúwa, gbẹ́jọ́ mi rò. Ó yá, Olúwa, gbẹ́jọ́ mi rò ní ẹgbàládùá. Olúwa, gbẹ́jọ́ mi rò. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Ó máa wò mí níran bí tó máa dákẹ́ ní bàbá. Ọmọ rẹ ò gbúdọ̀ jìyà, ayé mi ò gbúdọ̀ jìyà. Ọlọ́run, ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Kí ọ̀tá máa ṣògo, kí ọ̀tá máa yan fanda nínú ayé wa. Mo ní ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá lórí ayé àwọn èèyàn yìí? Mo ní ṣó máa wò ní wá níran bí bàbá? Ṣó máa dákẹ́ ní bàbá? Ogun ayé lè kíkan, ọ̀tá ń rúra rẹ̀ sókè o. Wọ́n ní ó kú, owó kú bí wọ́n gbé gbà o. Dìde Olúwa, ràn mí lọ́wọ́ o, gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ nínú ọdún ìwà jáde. Olúwa yóò yí ìtàn rẹ padà. The Lord will change your story. Olúwa yóò yí ayé rẹ padà. The Lord will change your life. Olúwa, the Lord will change your situation. Olúwa yóò yí ẹ ohun tó yí ọkà padà, your situation, your surrounding. Ní orúkọ Jésù, Olúwa yóò yí padà. Ṣó máa wò mí níran bí? Ọwọ́ rẹ̀ náà. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dákẹ́ ní bàbá? Ṣó máa wò mí níran bí o? Bàbá yóò máa wò mí níran bí? Ṣó máa dá oyè oyè o? Ṣó máa wò mí níran bí o? Ṣó máa dákẹ́ ní bàbá? Ohun ayé ń lé kíkan, ọ̀tá ń dúra rẹ̀ sókè o. Wọ́n ló kú ló gbé gbà. Ìjọ Olúwa ràn mí lọ́wọ́ o. Gbẹ́jọ́ mi rò kí n lè jàre. Olúwa wá kó mi yọ. Ṣó máa wò mí níran bí? Ó máa dá ó yá sọ Jésù. Ó máa dá ó yá sọ fún Ọlọ́run. Ṣó máa wò mí níran bí? Ṣó máa dá ó yá má dákẹ́ Ọlọ́run mi. Ó máa wò mí níran bí?
Mú mi lè ṣe. Lord, I cannot do it. Olúwa, mi lè ṣe, ràn mí lọ́wọ́. Lord, I cannot get it. Mi lè mú, ràn mí lọ́wọ́ láti mú. Ẹ porúkọ, má wò mí ràn. Olúwa, má wo ayé mi ràn, má wo ayé ọmọ mi ràn. Ẹ porúkọ Jésù bí tẹ wà. Olúwa, má wò mí ràn. Ẹ porúkọ Jésù, má wò mí ràn. Ọlọ́run, ẹ ogun ayé yìí lé kíkan, dìde fún ìrànlọ́wọ́ mi. Jẹ́ olùgbèjà mi. Let it be the help of your life. Let it be the help of your life. Let God begin to help you. Bẹ̀rẹ̀ sí ràn mí lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ràn ayé mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ràn iṣẹ́ mi lọ́wọ́, bẹ̀rẹ̀ sí ràn ilé àwọn èèyàn lọ́wọ́ ní orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí la ọ̀nà yẹn kò wọ́n ní orúkọ Jésù. Olúwa, bẹ̀rẹ̀ sí ràn wọ́n lọ́wọ́. Kó bẹ̀rẹ̀ sí la ọ̀nà kò wọ́n ní orúkọ Jésù. Kó bẹ̀rẹ̀ sí la ọ̀nà kò wọ́n. Rakatali amakatayaba matori amasontolebo repatoli amakataba rapasintelebo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa, ràn ayé àwọn yẹn lọ́wọ́. Somebody pray. Olúwa kó ràn yín lọ́wọ́. Somebody pray. Olúwa kó ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Olúwa kó ràn yín lọ́wọ́, kó ràn ayé yín lọ́wọ́. Ẹ gbà ládùúgbà. Ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn mí lọ́wọ́ Ọlọ́run, ràn wọ́n lọ́wọ́ Ọlọ́run, ràn wọ́n lọ́wọ́. Ojú òní tì yín ní orúkọ Jésù. Kí Olúwa kó dé fún ìrànlọ́wọ́ yín. Let God arise to help. Kó gbè yín níjà in Jesus' name we pray. Olúwa, gbé mi ju ọ̀tá mi lọ. Olúwa ṣe bẹ́ẹ̀ fún Mọ́dékáì níwájú Hámánì. Hámánì ṣubú, Ọlọ́run gbé Mọ́dékáì ga. The king said unto Haman, "Make haste," ní kíákíá, "and take the apparel and the horse as thou hast said, and even so to Mordecai the Jew that sitteth at the gate, at the gate's king, as sitteth at the king's gate, let nothing fail on all that you have spoken." Ọlọ́run ó gbé Mọ́dékáì ga níwájú ọ̀tá rẹ̀. Ọba sọ fún pé gbogbo tó ń sọ yẹn, bóyá sọ yẹn gan ni pé kò lọ ṣe fún un. Wọ́n ní kí prime minister kó máa lọ dress up fún gate man. Kí prime minister, no, yes, prime minister, yes, or vice president, pé kó lọ máa dress up fún gate man. Ẹ gate man tó wà lójú títì, tó wà níta. Ó ní gẹ́gẹ́ bí o ṣe sọ gẹ́gẹ́ lẹ́yìn pé wo bó ṣe sọ yẹn, as you have mentioned, go and do it for Mordecai the Jew, and the Jew that you want to eliminate, eléyìí tó fẹ́ pa yẹn ní kó lọ ṣe fún. Ẹ pọ̀ lójú ọ̀tá mi. Olúwa, gbé mi ga ní orúkọ. Lift me up. Those that said you will not come out of where you are, gbogbo àwọn tó ní kò ní jáde mẹ́, wàá jáde mẹ́ o. Gbogbo àwọn tó ní kò ní tẹ̀ lọ́wọ́, kó tẹ̀ mí lọ́wọ́. Ẹ gbé mi ga lójú ọ̀tá mi. Ó tọ́lọ́ bá gbé ẹ̀ka òrè jábọ́. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ask the Lord, lift me up, lift me up. Ẹ gbé ayé mi ga lórúkọ Jésù. Ẹ gbé àwọn èèyàn yìí ga. Ask the Lord to lift you up ní ọdún ìgbé mi ga. Olúwa, gbé mi ga. Olúwa, gbé mi ga ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ask the Lord. Màtẹ́kọ̀ọ́yà màkó sótò lábà. Ẹ gbà ládùúgbà. Olúwa kó gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ayọ̀, ṣí. Ẹ gbé ayé àwọn ẹ̀gá wọn ní orúkọ Jésù. Ìwọ ilẹ̀kùn ògo, ṣí. Ẹ gbé wọn ga sẹ́. Ẹ gbé Olúwa kó gbé yín ga lórúkọ Jésù. Kó gbé yín ga lẹ́nu iṣẹ́, kó gbé yín ga lẹ́nu ọ̀nà yín. Olúwa gbé yín ga. Let God lift you up. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́ fẹ́ dé. Ó ti dé o. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wà bá mi dúpẹ́. Ó yá, sọ fún Ọlọ́run. Láìpẹ́ láì jìnnà lórí ọmọ mi o, bàbá mi máa ayọ̀ mi fẹ́ dé nínú oṣù yìí. Ọlọ́run mi o, láìpẹ́ láì jìnnà.
Mi fẹ́rẹ̀ dé. Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Elizabeth, óyá óyá ó, ayọ̀ àrẹ pẹ̀ nínú ọdún yìí. Óyá, sọ fún Ọlọ́run láìpẹ́ láì jìnnà. Sọpọ́, óyá óyá o, ayọ̀ rẹ fẹ́rẹ̀ dé. Ah, láìpẹ́ láì jìnnà. Àó à óyá, sọ fún Jésù láìpẹ́ láì jìnnà alágbára. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà alágbára gíga bàbá mi o. Àó à óyá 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 ó láìpẹ́ láì jìnnà. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà. A ó wá bá ọ dúpẹ́. Ọmọ ò ní jábọ́ lẹ́yìn ẹ̀. Ṣàmín dáadáa. Ọmọ kò ní jábọ́ lẹ́yìn ẹ̀. Ọmọ kò ní jábọ́ from your back. Ọmọ rẹ ò ní jábọ́. Ọmọ ò ní jábọ́ lẹ́yìn ẹ̀ o. Ẹ o Jésù. Let Jehovah go hold you. Let Jehovah keep you. Ọmọ ò ní jábọ́ lẹ́yìn rẹ. Ẹ ò ní jábọ́. Ò ní jábọ́. Ọmọ rẹ ò ní jábọ́ lẹ́yìn ẹ̀. Ọmọ ayé ohunkóhun ò ní gba ọmọ lọ́wọ́ ẹ̀. Ẹ o lórúkọ ààbò dájú. Ọlọ́run gbé Mọ́dékàì ga níwájú Hámánì. Say, let fail of all that are spoken. Let nothing fail of all that are spoken. Nǹkan kò gbúdọ̀ kúrò mẹ́ o. Ohun tó bá sọ yẹn, ó yẹ gbé mi ga ju ọ̀tá mi lọ. It's time for my lifting up. Ẹ fà mí lọ, Olúwa fà mí ní ọwọ́ sókè. Ask the Lord to lift you up. Ọwọ́ mi, Olúwa fà á. Ask the Lord to lift you up. It's time for lifting up this year. Olúwa fà mí ní ọwọ́ sókè. Fọwọ́ mi sókè. Fọwọ́ mi sókè. Fọwọ́ mi sókè. Fọwọ́ mi sókè. Ní orúkọ Jésù. Olúwa kó fà ọ́ lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù. Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Olúwa kó fà iṣẹ́ yín lọ́wọ́ sókè. Olúwa kó fà ọ́ lọ́wọ́ sókè. Ní orúkọ Jésù. Àtìkárí àmàkùsàkà yàrá. Orí màkútàrà bàkàtà. Lókòrí màsílàbà. Olúwa fà lọ́ sókè. Ẹgbẹ́ àwọn èèyàn yìí ga. Lift them up, O God. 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 Ẹ fà wọn lọ sókè. Ẹ ṣàánú fún ayé wa. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ìrìn àjò mi ní ọdún yìí yóò já sáyọ̀. My journey this year shall end well. Mi ní fẹ́ kó parí ìrìn àjò ọdún yìí o. My journey this year shall end in testimony. Ìrìn àjò mi ní ọdún yìí lórúkọ Jésù shall end in mi ní fẹ́ kó parí ìrìn àjò mi lọ́dún yìí. Mi gbọ́dọ̀ fẹ́ parí ẹ̀, Olódùmarè. No more cry. My journey in this year will not end in tears, will not end in sorrow. Ìrìn àjò mi nínú ayé yìí mi kò gbọ́dọ̀ kún ẹ, kò gbọ́dọ̀ parí sínú ẹkún o. Ẹkún ìrìn àjò ẹ in this year and for the rest of your life. No, that journey will not end in sorrow. Ìrìn àjò mi kò gbọ́dọ̀ bá ẹkún dé, kò gbọ́dọ̀ bá ẹkún dé. Olúwa kó ràn yín lọ́wọ́. Àdúrà yín kó gbà. Ẹ lọ ṣe rere. Àdúrà yín kó gbà. Gbogbo tẹ wá tẹ fi wọnú àdúrà yìí, ohunkóhun tó tẹ ń gbàdúrà fún, ibikíbi tẹ tí bàtà ti ń ta yín lẹ́sẹ̀, in any areas of life and or everything that you are praying for, I know we are all here for solution. Gbogbo wa, our solution ni, and our solution is in the hand of our Jesus Christ. Every one of us, we are here for solution. Yeah. We are here for solution. Bẹ́ẹ̀ ni, lórúkọ Jésù, ó yẹ gbà that solution. Lórúkọ Jésù, receive it. Ẹ gba àtúnṣe yẹn. Àtúnṣe yẹn kó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀ ṣe ṣẹlẹ̀ báyìí. Begin to see it happening. Begin to see that begin to manifest. Àtúnṣe yẹn ló ń Olúwa kó bẹ́ẹ̀ ṣe inú ayé yìí. Olúwa kó bẹ́ẹ̀ ṣe àtúnṣe inú ayé yìí. Olúwa kó bẹ́ẹ̀ ṣe àtúnṣe inú ọ̀nà yìí.
Agbára àjíǹde gbé ọ dìde lónìí. Agbára àjíǹde fà ọ́ lọ sókè. Agbára àjíǹde gbé ọ níjà. Agbára àjíǹde yanjú ọ̀rọ̀ rẹ. Agbára àjíǹde bá ọ ṣe o. Ò ní jìyà mọ́. O ò ní rí ẹkún mọ́. Ẹkún jìnnà sí ìrìn àjò yín. Ohun ayọ̀ ṣẹlẹ̀ nínú ayé mi. Ní orúkọ Jésù, Jésù jọba nílé ẹ̀. Ilé ẹ̀ ò ní dàrú. Ọwọ́ Ọlọ́run ka yé ọmọ rẹ gbogbo. The hand of God over your children. Ìyanu yín kò ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ ṣe gbèrè ẹ̀rí bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ṣe kalẹ̀ kò gbà á. Ọwọ́ Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ Olúwa kó ràn ayé yín lọ́wọ́. Ọwọ́ Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Ọwọ́ Olúwa kó ràn ọ́ lọ́wọ́. Kó ra kó gbé dígbẹ̀gà. Kó gbé ọ ga. Kó gbé ayé yín ga. Ní orúkọ Jésù. Kó gbé ọ ga. Kó gbé ayé yín ga. Kó gbé ọ̀nà yín ga. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ojú ò ní tì yín. Ní o kọrin tuntun. You will sing a new song. You will sing a new song. The song of praise shall fill your mouth. Ẹnu ọpẹ́ yóò kún ẹnu ẹ̀. Ẹnu ọpẹ́ yóò kún ẹnu rẹ̀. Ẹnu ọpẹ́ yóò kún ẹnu rẹ̀. Yóò kún ẹnu ayé yín. Ojú ò ní tì yín o. In Jesus' name, our Lord, we pray. The Lord open doors for you. Ilẹ̀kùn ṣí fún ọ. Rí ọ̀nà lọ. Gbogbo agbára tó ní òní rí ọ̀nà lọ kú òun eléyìí. Agbára náà gbiná sọnù. Gbogbo agbára tó ní òní rí ọ̀nà lọ nú eléyìí. Agbára náà gbiná sọnù. Orí ọ̀nà lọ, ọmọ rẹ rí ọ̀nà lọ. Orí ọ̀nà jáde. Ó débi ayọ̀ rẹ. Ìgbà yí padà síre fún ọ. Ní orúkọ ìgbà òkorò tán lónìí. Nípa agbára májẹ̀mú. Ìgbà ìkorò tán máa yẹ. Bẹ́ẹ̀ ni ó sì rí. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 In Jesus' name. Hallelujah. Praise the Lord. The prayer continue tomorrow by God's grace. And I have said to us, as from tomorrow, you are free. No, you are free. You are free. But there's another section. I say you are free to truly. It's not for this, not for everybody. I have said it. You are free. Begin on Monday also. Starting on Monday again. Even though you finish prayer tomorrow, the prayer tomorrow, Monday. But I told us at my own time new. So that's why you are be alert very well. So how do you get information? You know, at my time. Not like this 3 o'clock. I can come anytime. But you just have to be alert. Hallelujah. At my own time, new. I do earlier at my own time, new. I'm just bringing in. But the partner will get the information. I will send the information to the partner. And I'll put the link there. And the prayer is just going to be on the phone. Our phone line, you are best. Okay, I will open the phone line. I will do showers of them, but I will not be on Facebook. No. Even though the possible, I will not be on the Facebook at all. No, YouTube, but because of people, I will just, okay. If you spoil for me, I don't want to. I just, just take a rest a little bit. But hallelujah. But the prayer is going to be personal prayer, like, and I want people that if I even I open the line, no noise at the back, no noise, no noise. Not like somebody's doing something else. No, no, no noise. So the phone line is going to be on, and the showers of blessing. So we're going to pray. Hallelujah. And I told you on Monday, that Monday, yes, whatever thing that you can use, me want to me, that's up to you. Ó dá aṣọ kó máa wà lára rẹ that you keep into your body tó wà lára, ohun tó máa wà lára fún ìgbà díẹ̀ ni. Wọn like pé pastor ẹni pé ká kí ni yẹn, no, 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 agbára ò sí mbẹ̀, agbára wà náà ẹ̀jẹ̀ Jésù. But go àbí ìmọ̀ tó lọ́ọ́ fẹ́ fi ṣe náà yẹ, I don't know. Whatever thing that you know that is going to stay with you, whether you are sleeping or that just for a few days, and later you can just, don't make it as idol in your life. So we're going to use that on Monday by God's grace. Ohun tó máa wà lára ní ìmọ̀ tó lè wà lára yẹn, ring, bóyá chain ni, bóyá yẹtí ni, bóyá sì jẹ́ wig rẹ ni. Praise the Lord. It can be the wig. I don't know. I'm just saying my own thing. So, ah, Pastor ẹni kan lọ kó wig wá ni o. No, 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 no. I'm not saying that. I'm just saying something. You are the one that will know. Ọwọ́ ayé ò ní mọ̀.
Sàmì ọ̀fọ̀ òkùnkùn sí níbọ̀. Ọwọ́ ayé ò ní mú ọ. Ọ̀fọ̀ òkùnkùn sí níbọ̀. Things will not go wrong for your life. Ẹni òkè ni ọ́, ò ní lulẹ̀. Ẹni òkè ni ọ́, ò ní lulẹ̀. Gbogbo agbára afaniwálẹ̀ ó ṣègbénú ayé rẹ̀. Ṣáàmì dáadáa. Gbogbo agbára tí máa ń fa ayé ẹni wálẹ̀, lórúkọ Jésù, ó ṣègbénú ọ̀nà rẹ̀, ó ṣègbénú ilé rẹ̀, ó ṣègbénú ayé ọmọ rẹ̀, ó ṣègbénú ayé ẹ̀. Olúwa dáṣọ ró ọ. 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 Ó wọ̀ ọ́ láṣọ iyì. Ó wọ̀ ọ́ láṣọ ẹ̀yẹ. Lórúkọ Jésù, ó wọ̀ ọ́ láṣọ iyì. Ó wọ̀ ọ́ ní aṣọ ẹ̀yẹ. Ò ní ṣìrìn mọ́. Lórúkọ Jésù, ò ṣìrìn mọ́. Yíyà káyọ̀ sídọ̀ kọ́lá. Lórúkọ Jésù, lè ò ní dààmú mọ́. Ibi tí ire rẹ wà ní kó máa lọ o. Lórúkọ Jésù, ibi tí ire rẹ wà, ìkà bàtáyàbàyà ní kí ẹsẹ̀ rẹ gbé ọ lọ. Ò ní ṣìrìn mọ́. Lórúkọ Jésù, ò ní ṣìrìn mọ́. Ò ní ṣẹ̀ṣẹ̀ gbé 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 mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Agbára Ọlọ́run yóò mi ṣe é mọ́. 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 Yóò kọ ìwòsàn Ọlọ́run wọnú omi ẹ lọ. Let there be healing of God. Ìwòsàn Ọlọ́run wọnú omi ẹ lọ. Let there be deliverance of God. So shall it be. In Jesus' name, our Lord, we pray. Amen. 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 Hallelujah. So today is 21, but just add tomorrow to it. Praise the Lord. And the rest. God bless you. Bye bye.